Ẹ ṣeun, àlejò mi. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ó ní kí ni orúkọ oyè ọba Ṣakí?
Ọba Ṣakí.
Ṣe mọ̀ wípé Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ òun lorúkọ oyè ọba ìlú Ilé-Ifẹ̀, kí wá lorúkọ oyè ọba Ṣakí?
Ìjẹ́rìí kún mi lọ́wọ́, olóòtú.
Kò sí mo ti fẹ́ kún yín lọ́wọ́, bí n bá ti kún yín lọ́wọ́ ju báyìí lọ, àwọn èèyàn tiẹ̀ ń sọ wípé mo ti ń ran àwọn èèyàn lọ́wọ́ jù, wípé ó jẹ́ kí wọ́n máa gba àwọn ìbéèrè mi jù. Ẹ̀yin fúnra yín ẹ rò ó, bí n bá débi tí mo ti lè ràn yín lọ́wọ́, n ó sì ràn lọ́wọ́ tó bá yẹ.
Ọba Ṣakí.
Kí lorúkọ oyè ọba Ṣakí?
Mi ò mọ, olóòtú.
Àlejò mi ò mọ̀ o, àlejò mi ò mọ orúkọ oyè ọba Ṣakí. Bó bá dọjọ́ mi, àlejò mi, Ọ̀kẹ̀rẹ̀ ti ilẹ̀ Ṣakí.
Ọ̀kẹ̀rẹ̀.
Ọ̀kẹ̀rẹ̀.